Ẹ wá rí àmọ́ wọ́n ní téèyàn bá kú ní ìdènà. Kẹ̀kẹ́ ni mo nígbàgbọ́ sí yàrá. Nípa ọ̀rọ̀ tí yìí ni pé.
Nípa ọ̀rọ̀ tí bàbá ní pé.
Síyáṣà náà ìjọ wì, èmi sọ̀rọ̀ ẹ̀yìn ni. Èmi sọ̀rọ̀ ẹ̀yìn.
Bàbá làwọn sọ̀rọ̀ ẹ̀yìn o.
Ní tí mo rí ni mo sọ.
Èyí tí bàbá rí náà sọ.
Ní tí mo rí ni mo
Èyí tí bàbá rí náà sọ.
Ní tí mo rí pẹ̀lú àpá.
Èyí tí bàbá rí pẹ̀lú àwọn àlùfáà wa.
Èmi pé sẹ́yìn ọlọ́run mọ́jà gbọ́ ọ̀tán.
Ọlọ́mọdé àgbọ̀ tán.
Ṣé ẹ máa sọ pé kọ́lọ́ mọ́jà gbọ́ ọ̀tán?
Bí wọ́n bá sọ pé ọlọ́mọdé àgbọ̀ tán.
Ètò wọn máa torí ẹ̀ ṣàdúrà náà ní bí nǹkan bá fẹ́ dàrú.
Nítorí tó máa fi orí ẹ̀ ṣàdúrà ní pé tí nǹkan bá fẹ́ dàrú.
Wọ́n mọ̀ pé nǹkan tó fẹ́ dàrú kò sáwọn tí ó lè pa ń kàyí tó tí ì bá ṣe àgbàlagbà.
Èyí tó fẹ́ dàrú yẹn kò sáwọn tí ó fi làákàyè tó àfàwọn tó bá jágbà.
Iná ibi tẹ́yẹ̀ ti máa rí àyè àgbà ni.
Ibi tí a ti máa rí àyè àgbà nìyẹn.
Béèyàn bá wá ń dàgbà.
Bí wọ́n bá ń dàgbà.
Ẹ mọ̀ wá rí eríṣiríṣi bí àkàlẹ̀ bá ń dàgbà.
Bí làákàyè bá ń dàgbà.
Bákàlẹ̀ àgbà náà bá ń dàgbà.
Bí làákàyè àgbà náà bá ń dàgbà.
Ibi tẹ́ ti mọ̀.
Ibi tẹ́ ti mọ̀.
Kì í ṣe bí àwọ̀ rẹ̀.
Kì í jẹ́ pé bí àwọ̀.
Ibi ìwà tí máa ń wù.
Ibi ìwà tí bá wù ni.
Lọ́wọ́ mọ̀ pé wọ́n ń dàgbà.
Ni wọ́n máa pé ń dàgbà.
Ó ní téèyàn bá ń ṣe pọ̀ lọ́mọ 20 ọdún, ọmọ ọdún 10, ọmọ 30 ọdún, mọ́ fọkàn sípò náà ni wọ́n máa ṣe. Màsálá lápèjúwe.
Lápèjúwe.
Ẹni tó bá mọ bàbá wa Mùdírù Mọ́kàsí.
Ẹ tó bá máa bá Mùdírù Mọ́kàsí.
Nígbà tá a jọ ń bẹ ní yàrá ní àyè.
Nígbà táwọn àti bàbá jọ ń bẹ yàrá bàbá wà yìí.
Yàrá kan náà lájọ gbé.
Yàrá kan náà jọ gbé.
Téèyàn bá mọ̀ bí Mùdírù ti wà ńgbà náà.
Bí ẹ bá mọ̀ bí bàbá Mùdírù ṣe wà ń gbà yẹn. Bí ẹ ṣe wùwà ń gbà yẹn.
Tó bá wá rí wọn nísìn.
Tí wọ́n bá rí wọn nísìn.
Tó bá rí bí wọ́n ti wùwà.
Bí wọ́n bá rí bí ẹ ṣe wùwà.
Ákàlì ọ̀sọ̀ pé
Ẹ̀rọ tó wọ́n ti mọ̀ pé ákàlí sọ̀kalẹ̀.
Ákàlì ọ̀sọ̀ nǹkan mi fún
Ákàlí ọ̀sọ̀ kan mí fótó wú.
Tọ̀rọ̀ ti wá rí pé ìyàtọ̀ ti bá ibẹ̀ ní ọ̀nà ibi tó ju ákàlì.
Tí ó ti wá rí i pé ìyàtọ̀ ti bá ó ti wà ń bẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Èyí tó burú jù.
Èyí tó burú jù.
Èyí tó burú jù nìkan yẹ kó má sí yàtọ̀.
Èyí tó burú jù ni kọ́mọ́ sí yàtọ̀.
Nínú tó kọ́kọ́ dọ̀rọ̀ nínú ọgbà yìí.
Nínú tó kọ́kọ́ da ọ̀rọ̀ rú nínú ọgbà yìí.
Èyí ni kí ọmọ fojú ànáwó yẹn.
Ní Kéèyàn máa fojú ànáwó yàn. Ìmáa fojú ànáwó yẹn ní dọ̀rọ̀ rú.
Lágbájá yìí, ìjọ òní náà ọmọdé òní náà.
Ọmọ ẹjọ́ ńlágbájá náà.
Kọ́dà bọ̀ ọba bímọ.
Kódà bó bímọ.
Tó bá lè dàgbà tó rú mo ti wà yìí.
Tọ́bẹ̀ ti dàgbà tó bírú báwọn bàbá àgbàlagbà ti wà yìí.
Ọpọlọ rẹ kọ́ sọ fún ọ.
Ó yẹ kọ́pọlọ sọ fún ọ.
Tí Ọlọ́run bá lọ pàdánù.
Tọ́lọ́run ọba pé èèyàn pàdánù.
Ipò ti kú lọ́mọwọ́.
Pé ó ti kú lọ́mọwọ́.
Ìtò sì mọ ẹ̀sìpẹ̀tì rẹ̀ náà ni kò rí wà àgbàlagbà ní ara rẹ̀.
Ìtawọ̀ àmọ́ expect ni kò rí ìwà àgbàlagbà lára rẹ̀.
Tí Ọlọ́run bá ti wá lè ṣe yíò.
Tọ́lọ́run bá ṣe é bẹ́ẹ̀.
Tó yẹ kí ìwà àgbàlagbà ti bẹ̀rẹ̀ sí jáde lára kálukú.
Tọ́lọ́run ti ní kóníkálukú ọmọ hùwà àgbàlagbà.
Kò yẹ kó ṣòro bá ti má lè jara wa.
Kò yẹ kó ṣòro bá ti máa mánéjì ara wa.
Èyí tẹ̀yìn rí sẹ́nu.
Èyí tọ́lọ́run yọ̀ǹda fún yín kẹ́ ẹ rí sẹ́nu ni.
Ẹ try láti manage gbogbo òṣèlú.
Ẹ try láti manage gbogbo òṣèlè lára everybody.
Lérí kí nǹkan níbi síyáṣà èmi ọ̀rọ̀ síyáṣà ní sọ lónìí ní sábà sọ.
Bàbá ní ọ̀rọ̀ síyáṣà làwọn ń sọ lónìí, àwọn ìsábà sọ.
Àmọ́ wù mí bíi tiwa sọ yìí.
Àmọ́ báwọn tí wọ́n sọ yìí wọ́n ń wù àwọn bẹ́ẹ̀.
Àwọn nǹkan tó ti yẹ kí n comment lérí tí pọ̀.
Ó yẹ kí bàbá ó ti comment lórí àwọn nǹkan kan tó ti pọ̀ sẹ́yìn.
Mo rí pé kò ní tọrọ sí i.
Pé kò ní tọrọ ṣe ni òjé wọn dá sí i.
Tọ́lá àwọn tí mo bá sọ ìríwá àgbàlagbà lára wọn.
Àwọn tí bàbá fẹ́ máa bá sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọn ò rí wá àgbàlagbà lára wọn.
Tọ́ba yẹ ká àdàgbà ni.
Tọ́ba yẹ pa àdàgbà ni.
Tọ́ba ní mọ́kàsì Ó di 70 years.
Markaz 70 years.
Àwa ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Bàbá làwa ni wọ́n ń pè bẹ́ẹ̀, kìí ṣe gànà.
Kìí ṣe gànà.
Kìí ṣe gànà.
Ìwà 70 years, ìwà 100 years ló sì yẹ kó bá ní kíni.
Ìwà 70 years, 100 years ló yẹ kí wọ́n bá lára àwa tí wọ́n ń pè ní markazi, lára markazi.
Ìjọba máa kílèmù kó òun dàgbà níbẹ̀.
Ẹni tí ọba wa máa kílèmù pé àgbà lòun níbẹ̀, ó yẹ ká bá ìwà àgbà lára rẹ̀ ni.
Bí wàá àgbà bá ń bẹ.
Tí wàá àgbà bá ń bẹ.
Ṣé gbogbo yọnu ta ní yìí?
Gbogbo ìyọnu tá a ní yìí kò ní sí tá a bá rí ìwà àgbà.
Wá kò ní sí. Bí ẹ̀ bá ṣe pé tí wọ́n bẹ̀ lọ ní àyín sí, òun ni gbogbo àti sọ pé àwọn dàgbà kọ́ lòun wá fún wọn níwà àgbàlagbà lọ́yẹ̀ kí wọ́n bẹ̀ lọ fún wọn.
Tá a bá fẹ́ máa bẹ lọ́n láàyè yìí, ìwà àgbà la máa tọrọ fáwọn tí ń pera wọn lágbàlagbà.
Ìyọ̀ ọgbọ́n dàgbàlagbà kó tún mọ̀ sí láńgbáláńgbá.
Èèyàn wa gbọ́dọ̀ dàgbàlagbà kọ́ wá jẹ́ pò ní tó ń ṣe láńgbáláńgbá.
Alwazir.
Kí wọ́n dàgbà kọ́ mọ̀ sí láńgbáláńgbá.
Ọwọ́ lọ dàgbà wá ń ṣe láńgbáláńgbá káàkiri.
Ní ẹni tí ẹgbẹ́ ìmọ̀ bọ́rọ̀ bá dàrú tẹ̀yìn ló yẹ kí wọ́n pé.
Bọ́rọ̀ bá dàrú tá ìwọ tó pé rẹ lágbàlọ́yẹ wọn ó pè àwárí wà gbà.
Àdó àwọn ìgbà níbẹ̀ o.
Bàbá ní àdúrà ò tí ì gbà débẹ̀ ni.
Wọ́n yá ńgbà tó bá wá di pé àwọn bá lọ tán.
Tọ́lọ́ ń bá wa kádàrá.
Nígbà àwọn yìí lọ tán.
Táwọn yìí lọ tán.
Ọlọ́run wà ló wá gbà.
Ọlọ́run lè wá gbàdúrà wa o.
Èyí tó fi dàbí ìgbà tó yẹ pé àṣe bó ti yẹ ká ṣe pẹ̀lú àfa wa.
Ẹni tó fi dàbí ìgbà pé gbogbo wa ò ṣe bó ti yẹ ká ṣe pẹ̀lú àfa wa nìyẹn.
Àgbà àfa.
Àgbàfà.
Bàbá tó ń do àgbà àfa fún gbogbo ọmọ kéwù ni.
Wọ́n dòdò àgbàfà.
Àyè náà ká yọrí. Ló yẹ ká yọrí.
Ló jẹ́ yọrí.
Ẹni tí ó bá dóńdó àgbàlagbà.
Ẹni tí ò dúndú àgbàlagbà.
Ọmọ kéwù lè yọrí lọ́dọ̀ rẹ̀.
Ọmọ kéwù ò lè yọrí lọ́dọ̀ rẹ̀.
Kí ló ń pè lágbà? Tí ó rí tí ó ṣe nígbà tí ò rí.
Èèyàn dàgbà iná wa ń pè ní kórí kó ṣe bí ẹni tí ò rí.
Yóò gbọ́ yóò ṣe nígbà tí ò rí.
Yóò gbọ́ yóò ṣe bí ẹni tí ò gbọ́ nùwà àgbàlagbà.
Yóò rò nígbà tí ò rí rò.
Yóò rò bígbà tí ò rí ronú wà àgbàlagbà.
Torí kí nǹkan tí wọ́n fẹ́ ṣe kó lè lọ.
Torí kí n tí wọ́n fẹ́ ṣe kó lè láṣeyọrí rẹ̀ kó lè lọ. Èèyàn láàrí ṣe lára wọn.
Wọ́n yọ́ lọ́wọ́ àwọn láti rí tó sẹ́kù yìí nísìnyí.
Bọ́yọ́ lọ wọ láàrú àwọn bàbá wa àgbàlagbà tí wọ́n ṣẹ́kù nísìnyí.
Ọ̀rẹ́ yìí lọ́kankan bẹ̀ ọ́ bẹ́ẹ̀ bá sí ń bẹ́ ẹ máa sọ ọ́.
Wọ́n ní lọ́kànkan bẹ̀rù bí mọ̀lá náà bá sí bẹ̀ á máa sọ ọ́.
Èdè tọ́lọ̀ fún yín ní agbára.
Ọlọ́run fún yín lágbára mọ́ ẹ̀ ń ṣe déédéé bẹ́ẹ̀.
Ọlọ́run nìkan ló ní kàwá lọ.
Ọlọ́run ló pé.
Tóun mi bá wá kà àwọn àyókù náà. Torí ọ̀rọ̀ tí ń sọ yọ kàn wọ́n.
Bàbá ní tó ń mú àwọn bá wá dọ́dọ̀ àwọn yòókù náà tó rọ̀rọ̀ táwọn ń sọ yìí yọkàn wọ́n.
Wọ́n sọ fún yín, ẹ̀yin náà ẹ̀wù àgbàlagbà.
Ẹ dákun ẹ hùwà àgbàlagbà.
Ọlọ́run jẹ́ àríyìn pé.
Ẹ̀wù àgbàlagbà o.
Ẹ hùwà àgbà.
Kọjú tó lọ.
Kọjọ́ tó lọ.
Tó kún ta yín náà.
Oòrùn tó kún ta yìí wọ́n ló ta sọ ọgbẹ́.
Ó tó sá sọ.
Ọlọ́run jẹ́ àríyìn pé.
Akramakumullah.
Yín wàá ní ká ṣe àdúrà fáwọn àfáà wa.
Káwọn bá wọn ṣàdúrà.
Kí kì í ṣe yín náà. Dákun àfáà Jákèmá.
Mo fẹ́ kí yín lẹ́yìn kan Mo fẹ́ kí yín lẹ́yìn kan kẹ́ fàdúrà kù.
Má dọ̀rọ̀ mi lẹ́.
Fíkíù tí ń bẹ lára bàbá wa Ádámù Yahya.
Bàbá wa àgbà àtàyè ṣe wọ́n ní fíkìú tí ń bẹ lára bàbá wa Sheikh Adam Yahya Al-Fulani.
Ó ju èyí tí ń bẹ nú àwọn tíra Masaibu arúgbó àtàǹgù.
Wọ́n ló ju èyí tí ń bẹ nú àwọn tíra Mọ̀sáyìí Lárúbá àtàǹkó kìnnì lọ.
Fíkíù tí wọ́n yìí.
Fíkìú tiwọn yìí wọ́n lọ lágbára.
Ó lágbára púpọ̀. A sì lè máa pè é ní fíkíù lè fíkíhì.
Wọ́n là lè pè é ní fíkìú fíkì.
Orí àwọn bàbá wa àgbà.
Bàbá àgbà.
Bàbá pè àwọn fíkíù.
Bàbá pè àwọn fíkìú.
Àgbà bàbá Ádámù Yahya ní fíkíù lè fíkíhì.
Akramakumullah.
Torí pé bí bàbá Sheikh Ádámù Yahya ṣe gbọ́ bàbá wa àlùfáà ńlá bí wọ́n ṣe gbọ́ wọn yé.
Gẹ́gẹ́ bàbá Waziri ṣe gbọ́ bàbá wa fáńláyé.
Bẹ́ẹ̀ làwọn náà gbọ́ àwọn náà yé.
Bẹ́ẹ̀ lọ́lọ́n kádàrá káwa náà gbẹ̀yìn náà yé.
Lẹ́yìn tí gbọ́ wọn yé wọn làwọn náà gbọ́ yín náà yé.
Là gbẹ̀yìn náà yé.
Òun ló jẹ́ ṣàdúrà fún wọn bẹ́ẹ̀ wọn
Ló jẹ́ wọ́n ṣàdúrà fún yín bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Pé ẹ̀yin làwọn ń wù báwọn.
Ẹ̀yin là ń wò.
Ntọ́nà ń sì fún kálukú ẹ̀yin bàbá wa yìí.
Nítorí Ọlọ́run fún oníkálukú ẹ̀yin bàbá wa yìí.
Ẹjọ́ kí lọ́dọ̀ Sheikh Ádámù ni.
Ẹjọ́ kí lọ́dọ̀ Sheikh Ádámù ni.
Gbogbo kálukú lọ́wọ́ mú nǹkan kọ̀ọ̀kan lára bàbá.
Oníkálukú wa mú kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ kẹlẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ wal kullu bi ahadama muqtamilu. Gbogbo ẹ pín sára bàbá.
Gbogbo ẹ̀ ó pín sára Mọ̀lánà Sheikh Ádámù, oníkálukú wa mú kọ̀ọ̀kan.
Kálukú mú kọ̀ọ̀kan mẹ́.
Oníkálukú mú kọ̀ọ̀kan.
Bí bàbá Sheikh Ádámù Yahya.
Bí bàbá Sheikh Ádámù Yahya.
Wọ́n bá ń gbé lókè.
Náà máa ń gbé lókè.
Bàbá àlùfáà ńlá wọn.
Bàbá àgbà fáńlá ọmọ wa sọ pé ẹ má jọ lé.
Òun ló jọ balance.
Lójú balance, àwọn náà balance equation wa.
Ntọ́ ẹ bẹ́ẹ̀ ṣe jòkó yìí.
Bẹ́ẹ̀ ti jòkó yìí.
Ẹ̀yin lẹ balance wa.
Ẹ̀yin lẹ balance equation wa.
Bàbá tí wọ́n wo bàbá wa bàbá àlùfáà ńlá.
Bá a ti wọ bàbá fáńlá táwọn bàbá Ádámù Yahya.
Àwọn ọmọ wa gbọ́ àgbọ́yé Sheikh Ádámù.
A wà á máa gbàgbọ́ yé Sheikh Ádámù lára yín.
Ó sì òun náà ní wípé kọ́lọ́run jẹ́ ara àwọn méjèèjì.
Ọlọ́run jẹ́ ara yín méjèèjì pẹ́.
Gbogbo àwọn bàbá wa yòókù Gbogbo àwọn bàbá sì wí wọn náà.
Àdúgbò yín bàbá wa yòókù náà. Gbogbo àwọn táwọn bàbá wí yẹn náà.
Àwọn ṣàdúrà wípé wọ́n má ti kú tí wọ́n fi rí wípé
À ń ṣàdúrà pé kọ́lọ̀ má ti pa wọ́n kí wọ́n fi rí tẹ̀ ń sọ yìí kí wọ́n yí padà.
Káwọn náà lè rí nǹkan jábọ̀
Kí wọ́n lè rí nǹkan jábọ̀ fáfá wọn.
Ọlọ́run kó jẹ́ àríyìn pé.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́. Ọlọ́run ṣàdúrà lé. Ẹ má bà tèmi jẹ́. Èyí tá à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo tó lu akádàrá kí bọ̀lá ní sọ̀kadà mú dálẹ̀ yìí ọ̀pọ̀ gan. Bá a ti jòkó yìí,
Ẹrù ń bẹ lára ẹlòmíì tí ń bá ń jalè àwọn náà yà náà.
ẹrù ń bẹ lára ẹlòmíì débi pé tí bá ń dálẹ̀ àyànú ni.
Wọ́n lọ wá ní wọ́n máa pariwo wa.
Olúwa wa kádàrá kí wọ́n máa pariwo wa kí la mọ̀. Àdúrà Mọ̀lánà Sheikh Adam ni àtàwọn tó bí wa.
Àwa gbọ́dọ̀ sílò.
Wọ́n láà gbọ́dọ̀ sílò. Nígbà bàbá yìí lọ, ní bá jòkó ní dára, ní darí kodò.
Sọ wọn tọwọ́.
Bàbá làwọn máa sọ wọn tọwọ́ tẹsẹ̀ ni, wọ́n sì mọ̀ pé àwọn sọ àwọn.
Wọ́n máa jẹ́ káàánú wọn máa ṣe.
Ìwà máa jẹ́ kí àánú wọn máa ṣèyàn.
Olùgbà.
Bàbá náà dúró lọ gbáà.
Báwo lọ̀rọ̀ yóò sì wá rí?
Bóò ni ó ti rí? Wọn wá kọ́ lẹ̀ nínú tí wọ́n kọ.
Ìgbà tó yóò sojú wa báwọn kọ́ wá tó wá káwọn tó lọ tán ká tó wá máa dalẹ̀ rú.
Ìgbà tí wọ́n lọ tẹ́ká wọ́n là ń dalẹ̀ rú.
Ṣé ẹ mọ̀ kọ́ lọ́nà yọ ànábì sọ̀rọ̀ sọ̀rọ̀.
Wọ́n lọ́lọ́ ń lọ yọ ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Ìbú àyọ.
Tó fi nùbú wà yọ.
Wọ́n wá fi wìláyà àti jẹ́ sàhábà yọ Abubakar.
Wọ́n ló fi wìláyà àti sàhábà yọ Abubakar. Wọn àbá pa ni, wọn àbá pa ànábì náà.
Kí ló wá jẹ́ pé láti rí Umaru ní pípa jù?
Ó ṣe wá jẹ́ pé látẹ̀rí Umaru ní pípa ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Àwọn tó pé díẹ̀ ló kú báyìí kan rí màláíkà.
Díẹ̀ ló kù kí wọ́n rí màláíkà.
Wọ́n sì gba ànábì, wọ́n sì gbọ́ Ọlọ́run gbọ́.
Wọ́n gbọ́ lọ́n gbọ́, wọ́n bá ànábì bọ́.
Fà á.
Lọ́ba.
Láti burú.
Wọ́n ní Sètáni burú fa.
Ó burú ju gbogbo wa lọ.
Sètáni burú ju gbogbo wa lọ.
Ohun tí ń ṣẹlẹ̀ nínú ọgbà táwọn wí
Ìdí ń ṣẹlẹ̀ nínú ọgbà tá à ń wí pátápátá.
Wa lọ́jọ́ yé.
Gbogbo wa lọ́jọ́ yé.
Allahu Akbar.
Bó ti yẹ kó rí àmọ́.
Ilé ìbú àgbàlagbà jù wá lọ.
Wọ́n ní eléyìí ibú àgbàlagbà jù wá lọ.
Ànábì wo ni ó ṣẹlẹ̀ sí?
Wọ́n là nẹ́bí wo ni ó ṣẹlẹ̀ sí?
Àlùkà máa yẹ àlùkà àǹbà yìí nàti.
ويحيى من يحيى.
Àwọn arí àyà tí wọ́n yẹ àyà àǹbà yìí nàti.
Akramakumullah.
Akramakumullah.
Àwọn àpàlọ́ wọn dúpẹ́ ni.
Wọ́n lá máa dúpẹ́ ni.
Bá ń nàgà wà fáyé lókèrè.
Tá a bá ń nàgà wọn lókèrè tí wọ́n sínú wa kí láá ṣe?
Ìwọ̀n ìwé jẹ́ mi ó kà lọ.
Wọ́n ní kèé jẹ́ káwọn ọkà gẹ́gẹ́ kún.
Tó ṣeun láàmú dúpẹ́.
Oore tó lù wá ṣe fún wa láàmú dúpẹ́ lélẹ́rí.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Ojúmọ́ láàmú rí dùn.
Ṣé ojoojúmọ́ láàmú rí dùnú ni?
Mo láti rí rẹ̀.
Bọ́lá àti rírú ẹ̀.
Bá rí rẹ̀ tí ń dun tí ń gba ìjojúmọ́ àbùkù ní ọkàn wájú Ọlọ́run.
Tí èèyàn bá ń gba yìí jojúmọ́ yọ kábùkún wájú Ọlọ́run.
Àmọ́ tó bá jọ́ kan tó jẹ́ tó kòrò tó tún jẹ́ tó tún jẹ́ tó dùn.
Téèyàn bá jẹun tó dùn díẹ̀ tó tún jẹun tó korò tó tún wá jẹun tó dùn gbẹ̀yìn ẹ̀.
Bàbá ló ní mẹ́yàn báyọ̀ bá máa mọ̀ àgbo.
Bẹ́ẹ̀ bá máa gbó.
Àrùn ní ó sì gbẹ̀yìn.
Àrùn ni ó ṣe é gbẹ̀yìn.
Ṣúgà máa jẹ kíní.
Máa jẹ ṣúgà, máa jẹ gbogbo ẹ̀tọ́ wa máa gbó.
Nínú rẹ̀ bá bàjẹ́ ńjọ́ kan.
Nínú èèyàn bá bàjẹ́ ńjọ́ kan.
Nínú rẹ̀ ń dùn jojúmọ́.
Tínú dùn jojúmọ́. Wọ́n lé ń tọ̀hún ẹsẹ̀ ní Ọlọ́run rárá.
Bá rẹ̀ ni sọ̀rọ̀ sí ọjọ́ ní tó bá ní o ṣe ní ọ̀rọ̀ tún sí.
Ìtọ́ bá ló ṣe tí ọ̀dà yẹn ni ó tún ṣe.
Sádàtà.
Èyí dáa tán. Ọlọ́run sàlékún dáadáa. Bàbá ní táwọn wọnú súra yín nu. Bàbá wa láyége. Olúwa ló mú wọn dúró.
Ẹrù tí ń bẹ lórí bàbá yìí.
Ẹrù tí ń bẹ lérí wọn.
Àánú máa ṣe bí ti máa wo bàbá náà.
Bàbá ní báwọn tí máa wo Mọ̀lánà tí Ádámù lánàá làwọn wo bàbá láyége tòní.
Kọ́rẹ́ èèyàn kọ́ mọ́ gbádùn kó sì máa ṣe léyìí.
Tí èyí bá ṣàánú Ọlọ́run ọ̀rẹ́ èèyàn kò gbádùn nínú wọn ṣe yìí.
Yóò máa pa ó sápá rẹ̀.
Yóò máa pawó sápò ara ẹ̀ ní.
Tí mo ṣe tẹ́ tí rẹ̀ mí wọ́n.
Èyí tá a ṣe tẹ́ rẹ̀ ń ọtún tó bá wọn.
Owó tó wá wọlé nísìnyí àjẹmọ́
Á jẹmọjẹmọ́nú ni.
Allahu Akbar.
Wọ́n sì wá lò ní
Ọlọ́run ni wọn ò ní kú.
Ní kú pẹ̀lú.
Àmín.
Wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn.
Àwa táwọn ẹlẹ́gbẹ̀gbẹ́ wọn.
Tí ó máa dùn
A máa ṣe tí ọmọ dùn mọ́ wọn ni o.
Bí ó kọ́dà bọ́ ó jẹ́ nira fáwọn.
Kódà bọ́ jẹ́ nira fáwa.
Bákìrì ti ṣe fáwọn.
Wọ́n ní bá Abubakar ti ṣe fún ànábì roté lẹ́yìn.
Gárì lè ra.
Ọ̀hún gárì nira.
Ejò kan wá ń bẹ lóhùn kó ń fẹ́ máa nẹ́bí.
Ejò kẹwàá lòun fẹ́ máa nábì ń bẹ lọ́n bẹ́ẹ̀.
Ó sì wà nínú
Ó sì wà nù kòtò náà.
tó àǹkàbùtì ni. Tí àǹkàbùtì ta lọ́nà àmàmù lọ́nà àǹkàbùtì. Káyìí bàrí yẹ ti lámùtà sójú lámùtà ó ejò mẹ́mbẹ́.
Ejò ń bẹ ń bẹ.
Ejò ńgbà tí wọ́n wọ bẹ̀.
Nígbà wọn wọ bẹ̀.
Wọ́n ní alhamdulilayi pé ẹni tí wọ́n wí dé lónìí.
Pé ànábì tí wọ́n wí dé lónìí alhamdulilayi mọ́lẹ̀ bò ó.
Wọ́n Fẹ́ fẹ́rí sọ ànábì.
Ọbẹ̀ fẹ́rí sọ ànábì.
Abubakar wá fẹsẹ̀.
Abubakar fẹsẹ̀ di.
Fẹ́rí sọ lẹ́ẹ̀kejì.
Orí sọ́lẹ̀ kínní, òfèrí sọ́lẹ̀ kejì, ńgbọ́dẹ̀ kẹta, ọ̀sán Abubakar jẹ.
Tí mo fẹ́ rí ọ̀jẹ́ rí.
Ẹni mo fẹ́ rí òde rí.
Ó tún sáré kejì.
Ọ̀sán kejì.
Bí èmi ń bọ̀ dẹ́kẹta.
Ńgbọ́dẹ̀ kẹta, wọ́n làágùn.
Ànábì wa bí kí ló ṣe ọ́?
Kí ló ṣe ọ́? Ó ní òsì yanu.
Ó gbé ìnira mára.
Ó pànira yẹn mọ́ra.
Mẹ́tù ana wahdi.
Akramakumullah.
Àmọ́ yín mú ta àǹtá mẹ́ta kú mọ́.
Pé tóun Abubakar bá kú, òun nìkan lòun ọ̀dà kú.
Jẹ́wọ́ fún pé ejò ló sán mí.
Ejò lọ́sàn òun.
Ànábì ní kí ló tó wá sọ fún mi?
Ọ̀ wá sí aṣọ.
Ó ní tí n bá kú, mo kú fúnra mi.
Pé tèmi bá kú, èmi nìkan mo dá kú, àmọ́ tí wọ́n bá kú, gbogbo àlùmọ̀ parẹ́.
Àlùmọ̀ parẹ́. Ànábì wa níbo ló ti san ọ́?
Ànábì níbo ló ti sán ọ́? Ọwọ́ afa òrónà wa bọ́lẹ̀. Ànábì túdà lẹ̀.
Ìtọ́ ànábì ò sì ní ráre.
Ìtọ́ ànábì ò ní ráre.
Káyà wọn ní náà ló wọ àṣà.
Wọ́n ní ìlówó àṣà.
Wọ́n bá dùn bí àtòkòrò.
Tó bá dùn díẹ̀ àtúkòrò díẹ̀.
Ìtọ́ ànábì ń bẹ́ ń bẹ́.
Wọ́n ní tó ànábì ń bẹ́ẹ̀ Oró ejò ń bẹ́ẹ̀.
Oró ejò ń bẹ́ ń bẹ́.
Sallallahu alaihi wasallam.
Wọ́n ní sáàsà lálùbáríkà àbí ọ̀làlùbáríkà.
Abubakar fara gbà nira.
Abubakar fara gbànira torí tànábì ni.
Nínú àdásí pè ní àṣọwà.
Nínú àwọn àṣírọ́ọ̀f.
Sàbí kan bẹ́ẹ̀ ń gbà wọ́n sá ànábì lọ́gbẹ́.
Nígbà wọn sá ànábì lọ́gbẹ́ lójú ogun tí ń sẹ̀jẹ̀.
Ń sẹ̀jẹ̀. Wọ́n á wò pé wọ́n á fẹnu nú ẹ̀.
Ọwọ́ afẹnunu ẹ̀jẹ̀ náà.
Wọ́n á tu ẹ̀jẹ̀ ànábì dànù.
Ọwọ́ àtẹ̀jẹ̀ ànábì dànù ní lọ́ba gbé mi.
Ànábì ní ó gbé ẹ̀jẹ̀ mi.
Ògbẹ́jẹ̀ mímì.
Iná Ọlọ́run dé wọ̀.
Iná ọlọ́ndé wọ̀ fún ọ lálùkìyámà àtàrọ́mọdọ́mọ rẹ.
Kí láà fara gbà lára bàbá?
Kí láwa faragbà lára bàbá Mudir? A gbọ́dọ̀ ní faragbà.
Tó bàbá fara gbà fáwa.
Ńgbà ó jẹ́ pé bàbá faragbà fáwa.
Bọ́lá dédé ní polówó wa.
Bọ́lá adéta ti wọlé wa.
Gbogbo àtọ́lọ̀ ìlárúbá.
Àwọn tó lọ lọ́rọ́ bá wá. Ibi tá ti kéde. Ọlọ́run sì bàlùbáríkà sí.
Wọ́n á dàbẹ̀ pé wọ́n lọ gbogbo.
Ọwọ́ àdàgbà pé gbogbo lọ́rọ́ bá wá ní ẹ lọ.
Àwa yìí gbọ́dọ̀ mọ orí ẹ̀jọ̀.
Àwa yìí gbọ́dọ̀ mọ oore rẹ̀ ju àwọn yẹn lọ.
Bá a bá tó rí nǹkan kan, ẹjẹ́ á máa fara Kí báyìí kí báyìí kí báyìí má bàjẹ́.
Ẹ jẹ́ á máa faradà. Káàyè yìí má bàjẹ́.
Lọ bìkan lánàá, ẹ̀dá kọ̀ bẹ̀.
Bàbá làwọn lọ́bìkan lánàá àfẹ́dàkọ̀ bẹ̀. Torí bí ni.
Ẹni bá rí wọn bẹ̀ kò ní yé.
Ẹni bá ráwọn bàbá ń bẹ̀ kò níye.
Yóò padà rí bàjẹ́.
Yóò sì rí bá a ti fẹ́.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Máa bá ṣe yín lọ.
Ẹ máa bá ṣe eré yín lọ. Bàbá Yakunle, ẹ máa bá ṣe eré yín lọ.
Bẹ́ẹ̀ bàbá sì jòkó yìí.
Bàbá Kúráńgà, bàbá ló gbọ́mọ̀ sọ wọ́n ní ẹ máa bá ṣe eré yín lọ.
Àti gbogbo agbègbè.
Àti gbogbo agbègbè ẹ̀.
Àwọn náà ń jíṣẹ́ sí àtàwọn.
Wọ́n yíṣẹ́ sí Ádámù káàkiri, bàbá Mufti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà bẹ́ẹ̀ bì.
Bẹ́ẹ̀ ká láti fàníyàn rí gbé.
Àwọn nù. Wọ́n ní ká bá níyàn rẹ̀ gbé.
Ẹni tá a bá kàn ń bẹ̀.
Wọ́n ní tá a bá kàn bẹ́ẹ̀.
Kàn wá lágbó.
Wọn bá kàn án lábùkù.
Ká ti tájẹ́ yìí ká lọ.
Pásá tájẹ́ tìbí tá ń lọ.
Ó sì rí bá ti fẹ́.
Ó sì rí bá a ti fẹ́. Wọ́n ní ká ẹ ṣàdúrà fún wa lérí ẹ̀.
Nínú àdúrà lágbó.
Gbogbo tí wọ́n wí.
Wọ́n ní gbogbo táwì.
Àti máa gbọ́ látẹnu wọn.
Bàbá ní àti máa gbọ́ látẹnu wọn lọ́pọ̀lọpọ̀ gbà.
Dáhùn tí wọ́n sì ń lé nínú ọgbà yìí.
Wọ́n ní dáwùrù tẹ́ḿpìlẹ̀ nínú ọgbà yìí.
Ọ̀tọ̀ tàná.
Wọ́n lọ́tọ̀ ní tàná.
Yóò ti di dáhùn mẹ́ta nísìnyí.
Wọ́n ní dáwùrù ti di mẹ́ta.
Àwọn abáyọ̀ kan.
Bàbá láwọn bẹ́ yọkan. Bàbá láwọn bá méjì. Bàbá láwọn ọ̀bẹ yọkan.
Òkúta méjì tó dá sí.
Bàbá láwọn lè pìtẹ́ méjì tó dá wọn lójú, tó dá sáwọn lójú dáadáa.
Ọkùnrin bẹ́ẹ̀ wá sí ló bá mi ní ara.
Bọ́ọ̀ bá wá jiyàn rẹ̀.
Èyí fìdí ẹ̀ múlẹ̀.
Bàbá láwọn fìdí ẹ̀ múlẹ̀.
Tọ́ka ní sọ́mọ́.
Yóò sì bẹ́ẹ̀ ga ju sọ́mọ̀ lọ.
Ọ̀kan ìlú.
Wọ́n lọ kà àwọn ò lè sọ.
Èmi ọ̀bá wọn lè kéwù.
Bàbá láwọn ọba wọn lè kéwú.
Bàbá tí wọ́n wọ búlù yìí.
Wọ́n láwọn ọmọ pé wọ́n wọ búlù yìí pẹ̀lú sí Adam.
Àmọ́ mo bá gbà tí wọ́n ń bẹ pẹ̀lú sí àdá.
Wọ́n láwọn bá ìgbà tí wọ́n bẹ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Ìjẹta ni búlù wọn.
Ìjẹ́ ẹ̀ta ní búlù wọn.
Àná nígbà tí wọ́n bẹ pẹ̀lú.
Àná nígbà tí wọ́n bẹ pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Mo sì bá wọn gbà tí wọ́n bẹ pẹ̀lú bàbá tó ní.
Wọ́n láwọn wá bá wọn pẹ̀lú bàbá tòní, Ọlọ́run ní ọ̀dà sí wọn lójú dáadáa.
Gbogbo àwọn tó wá jẹ́ àfa wa yìí.
Gbogbo àwọn àfáà wa yìí.
Táwòrù mẹ́ta náà ló wà.
Wọ́n ní táwùrù mẹ́ta mẹ́ta ní kálukú wá ní.
Àwọn nìkan wọ́n ti di méjì yẹn jù.
Wọ́n lẹ́yìn nìkan lọ́lọ́run ṣàánú tẹ́ ti rí méjì yanjú.
Èyí tó ń sọnù o.
Bàbá láwọn tó ń sọnù.
Rárá, ẹ tíra ìbá.
Ẹ ń gbìyànjú.
Èmi ẹ táyà o.
Bàbá láwọn ẹ táyà.
Èmi ẹ táyà. Èmi ò ní táyà o.
Àní táyà.
Bó ṣe ìjọ ọ̀dà náà ní kú sọ.
Bẹ́ẹ̀ yẹn ṣe tí ọ̀dà wọ́n sọ.
Ẹ tíráyì.
Ẹ tíráì.
Àlá ẹ tíráyì o.
Ẹ gbìyànjú.
Níwọ̀nba tọ́lọ̀ ní Ọmọ èèyàn á gbìyànjú.
Níwọ̀nba tọ́lọ́run lọ́mọ èèyàn gbìyànjú.
Ṣé wá rí méjì ìtàkọ́kọ́ yẹn ò tó nǹkan.
Méjì ìtàkọ́kọ́ yẹn ò tó nǹkan.
Wà láì bí tìgbẹ̀yìn.
Bíi tìgbẹ̀yìn yìí.
Torí tìgbẹ̀yìn ni wọ́n pè láti bọ̀ tán o.
Tìgbẹ̀yìn yìí ni wọ́n pè ní àtúbọ̀tán.
Wà láì wà láì.
Òun làtúbọ̀tán fa.
Ọ̀sán làkámbì kan.
Bàbá ní kò sí ọ̀la kánbì kan.
Àti bọ̀tán wọ́n pè bẹ́ẹ̀.
Wọ́n ní àtúbọ̀tán lọ̀la kálukú.
Gbogbo ẹni tóun náà bá wá lọ.
Gbogbo ẹni tí ó lọ.
Tóun náà padà tó máa retí pé òun tó máa lọ lẹ́yìn òun.
Tí nǹkan wà tó máa lọ ní dáadáa lẹ́yìn rẹ̀.
Ó gbọ́dọ̀ mánéjì àti bọ̀tán tẹnìkan.
Ó gbọ́dọ̀ mánéjì àtúbọ̀tán tẹnìkan o. Mẹ́jọ bàjẹ́.
Gbogbo ọ̀nà ẹni kan
wá gbogbo ọ̀nà.
Ọwọ́ rẹ mọ́ wà bí ti ń dàrú.
Ọwọ́ rẹ ọmọ sí ń bi tí ń dàrú ọ̀rọ̀ nu.
Báwo bá ti rí yìí sí?
Báwo bẹ́ẹ̀ ti lè rí yìí ó ní ṣe.
Lọ́bọ̀ sọ̀rọ̀ dáadáa.
Bọ́ ṣòkòtò dáadáa.
Torí wọ́n lọ́wọ́ padà wá wọ́ọ̀dì.
Ìwọ náà padà wá wọ́ọ̀dì mú ìwà àtọ́lọ́hún.
Ìdájú.
Kò dájú.
Ẹnìkan lọ́lọ́mọlẹ̀.
Ẹnìkan ọ̀la Ọlọ́run mọ́lẹ̀ rí.
Gbogbo tọ́lọ̀ ti fa ayé yìí.
Ndọ́lù wá ṣe fún wa ní ayé.
Èmi sọ fún yín, àdánwò ni o.
Àdánwò ni o.
Ní àbúrò wà kó.
Àyíkó asana amada.
Èmi wá mọ̀ báyìí rò ni.
Bàbá ní àwọn ọmọ bọ́yá àìrò ni.
Ẹ̀yin ọmọ fura nísì pé àwọn sàábé sí Ádámù ń tán.
Àwọn sàábé sí Ádámù tán àsìfura.
Àwọn tó lè bá àwọn ọmọ sí Ádámù.
Àwọn tí wọ́n lè pé àwọn ọmọ Sheikh Ádámù.
Tó bá dàgbà tó rù mí nísì.
Ẹni bá dàgbà tó rù àwọn bàbá nísìn.
Lọ́ọ̀lẹ̀.
Lọ́lẹ̀.
Àwa tá a kú mẹ́ náà.
Bàbá láwa tá a kú mẹ́nu.
Irọ́ ni yòókù.
Irọ́ ni yòókù.
Àwa la lè dìtámì mọ́ríkàsì yìí.
Bàbá ní àwọn látọ̀rí tàwọn lọ́lẹ̀ lálẹ́ dìtámì mọ́ríkàsì yìí.
Kìí sàwọn tó wá ń bọ̀ lọ́la láàní kún ọmọ dìtámì.
Kìí ṣe àwọn tá ẹsẹ̀ ń dìde bọ̀ láwọn ọmọ dìtámì mọ́ríkàsì.
Kí ní tẹ́ gbé lọ́wọ́ yí Ádámù mọ́ fa.
Bàbá ní tá a gbé lọ yìí tí ń káwá yìí tí Ádámù ọ̀mọ́.
Níjò ní ná.
Níjò.
Àmọ́ èyí tó burú jù ní káwọn ọmọ lè sọ kí bàbá ti rí bẹ́ẹ̀ ni.
Àmọ́ káwá mọ̀ lè sọ pé báyìí ni bàbá rí bẹ́ẹ̀ ó burúkú jáì.
Bọ́lọ̀ máa fẹ́ dán yẹ̀wò láyé.
Bọ́lá wọn bá dán yẹ̀wò láyé.
Oníjà tó kó tira tó ń bọ̀ sáyé ní ìsìnkú ọgbọ̀n yé tó fi lọ.
Kò ní jẹ́ kí àwọn tó kó tira kí wọ́n gbọ́ ọyé tó fi lọ.
Táwa tá à ń bẹ yìí tá a bá ti rí gbogbo tá a fi múlẹ̀ yìí ká ní fi múlẹ̀.
Tá a bá rí tá a fi múlẹ̀ yìí múlẹ̀ lásìkò tá a ń bẹ yìí.
Ẹ ẹ mọ̀ ẹ̀ sọ́tàn bẹ̀ ni.
Bàbá làwọn sọ tán.
Mùdírù àìdí tó kù mùdírù Markaz ká sọ di Sheikhul Markaz.
Wọ́n gbọ́dọ̀ ti di Sheikhul Markaz.
Ẹnu kan tí bàbá yìí ṣe lẹ́nu.
Tí bàbá ṣe lẹ́nu.
Tí bàbá ò ṣe.
Tí bàbá ò ṣe.
Bàbá ò ní jámíà ìfilélẹ̀.
Wọn àrí jámíà yìí fi lélẹ̀.
Lẹ́yìn bàtà bá ti ní Sheikhul Azhar.
Tá a bá ti ní Sheikhul Azhar.
Ó yẹ ká ní Sheikhul Markaz.
Ó yẹ ká ní Sheikhul Markaz.
A máa pe Sheikhul Markaz wa mudiruhu.
A máa pe Sheikhul Markaz wa mudiruhu.
A ṣe tẹ́ríkì àfáwọn náà lọ́fíìsì wọn nù.
Wọ́n lọ ṣe tẹ́ríkì fún wọn lọ́fíìsì wọn yẹn.
A sì fi dúpẹ́ oore tí wọ́n ṣe.
A fi wá dúpẹ́ oore tí wọ́n ṣe.
Òun ni màkàmà tó yẹ kí bàbá náà ṣe mo ò ṣe é débẹ̀ òun ni.
Òun ni màkàmà tó máa jẹ́ ẹ̀san pé bàbá ṣe àmọ́ wọn ò ṣe é débẹ̀ yẹn. Akramakumullah.
Táà ń lọ fún kọ́ọ̀sì ní Cairo.
Bàbá nígbà táwọn lọ fún kọ́ọ̀sì ní Cairo.
Àwa lọ sí Sùúrù.
Bàbá ní àwọn lọ sí Sùúrùlérè. Wọ́n lọ gba jìrásà àwọn márùn-ún. Bàbá Alhaji Masoud. Ẹ̀sìn ló bí wá. Alhaji Abdulwahab. Àti bàbá. Bàbá Sheikh Suleiman.
Àwọn adé ọjọ́ Àlàmísì.
Bàbá níjọ́ Àlàmísì.
Àwọn kọ́ wa lọ, wọ́n kọ́ wa lọ.
Bàbá láwọn máa ń kọ́ àwọn lọ.
Nǹkan tí wọ́n bá yín lójijì lọ́hùn kẹ́ gbọ́ kalẹ̀.
Ètí ọba yín lójijì lọ́hùn ẹgbọ́ kalẹ̀. Ulumu nafs, ilmu nafs, Ilmu firasa.
Ilmu firasa. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ usulu usul.
Àti àwọn usulu usul.
Lẹ́yìn náà slang tó máa lò ní.
Slang tó máa lò ń bẹ́ẹ̀ ni.
Wọ́n máa rán mú Ìjọba yín lójijì.
Wọ́n máa rán mú sọ̀rọ̀ ni. Ẹ má jọba yín lójijì.
Wọ́n wá ń kọ́ wa ní òṣù.
Tí wọ́n fi palẹ̀ mẹ́ẹ̀mí yín.
Wọ́n palẹ̀ mẹ́ẹ̀mí àwọn bàbá.
Àwọn adébí wọn ní tí mo fẹ́ lónìí ní nǹkan pọ̀ ní àyè.
Bàbá wa ní nǹkan pọ̀ ní àyín.
Wọ́n ní Allahu Bọ́lá bá ṣẹ́wà.
Wọ́n ní Allahu Akbar. Bọ́lá ń bá sẹ́wà kù. Tábà lọ tábà dé.
Àlàáfíà wa.
Tọ́ba làbíà wa.
Dá kí ó padà sí mọ́sálásí.
Káwá dá pé ó padà sí mọ́sálásí.
Lórí ìjòkó.
Lérí ìjòkó.
Bá a ṣe gbé bí a ṣe gbé ń jọ.
Bí ẹ ti Bí ẹ ti ṣe
Bí a ṣe ní kọ̀rọ̀ wí lọ́dọ̀ yìí.
Àwọn ọ̀dà pa sípìlẹ̀.
Àwọn adá sí pilẹ̀.
Kí ni jẹ́ òun ṣé wù
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ mọ̀ṣíhà.
Allahu akbar. Allahu akbar.
Ẹ mọ̀ pé inú àwọn àmọ́lì mọ́kàsì ni bàbá fẹ́ dá mọ̀ṣíhà yẹn.
Wọ́n fẹ́ dá màṣíkà yẹn kalẹ̀.
Èmi sì mọ̀ yín.
Tí bàbá ń gbé lọ nìyẹn.
Mi ò gbọ́ lẹ́nu.
Bàbá làwọn ọ̀gbọ́n lẹ́nu wọn rí.
Àmọ́ mo ti wo sòkun pé kí ni bàbá ronú àkàlẹ̀.
Kí ni bàbá ronú àkàlí wọn?
Èmi máa lọ lè kó ń bẹ̀ ni.
Bàbá
Ẹ̀yin náà ni Ádámù ọ̀hún.
Wàlẹ́ èmi máa lọ kó ń bẹ̀ ni pé tó bá yẹ kí tí bàbá bá fẹ́ sí yà yìí.
Tí bàbá bá fẹ́ ṣe bí.
Kí Ádámù ọmọ Yàyà.
Wàlẹ́ mọ̀ṣíhà yẹn.
Ẹ wá yà á.
Kọ́ èmi máa sọ nílé eke wa lọ́hùn.
Bàbá máa sọ lè kéwù lọ́hùn.
Wọ́n ní àti kọ́ ni.
Bí a ti kọ náà ní. Bá a ti kọ báyìí. Wọ́n kọ báyìí.
Ti kíláàsì wọn.
Ti kíláàsì.
Èyí débẹ̀ mọ́.
Ẹni débẹ̀ mọ́.
Mọ́sálásí lọ takú sí.
Mọ́sálásí bàbá takú sí.
Gbogbo ọmọ tó bá wáyà yìí.
Ọmọ tó bá wáyà yín.
Tó ìbá ti dé mọ́sálásí.
Tó bá ti dé mọ́sálásí. Ọ̀ wà lè kéwù yìí.
Allahu akbar.
Gbogbo ọtọ́ bá pàdé mi.
Ìwọ́n tó pàdé bàbá.
Bàbá wọn sábì.
Wà bá mi mọ́sálásí.
Mọ́sálásí mo lọ ní táyà sí ní.
Bàbá ti rìtáyà sí mọ́sálásí nísìnyí.
Tọ́jú orí tèmi ètí ìtọ́jú wọn.
Tọ́jú orí tàwọn bàbá ò tí ì tó tiwọn.
Àmọ́ èmi máa ya fọ́tò ẹ̀ nínú mi.
Bàbá láwọn wá máa ya fọ́tò rẹ̀ nínú àwọn táwọn ọmọ bá kéwú tán lérí àga.
Táwọn bá kéwú tán lé àga. Wọ́n wá padà sí mọ́sálásí.
Wọ́n padà mọ́sálásí.
Ẹ̀dá padà sí
Ìpìlẹ̀ rẹ̀.
Wọ́n láti dá padà sípìlẹ̀ rẹ̀ bó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Gbogbo ẹ̀ nígbà náà ni màṣíhà tó jò màṣíhà yà yìí mọ́sálásí ni.
Mọ́sálásí ni Màṣíhà bíbá yìí.
Dárájà wa ni òní wà nísìnyí.
Dárájà wa ni Mùdírù wà nísìnyí.
Ní dèdè mi àti ìjòkó lérí àga Wọ́n padà máa jòkó mọ́sálásí.
Bí wọ́n ti jòkó lérí àga. Ọmọ jòkó mọ́sálásí bẹ́ẹ̀.
Wọ́n sì máa wí bẹ́ẹ̀.
Wọ́n ti máa wí bẹ́ẹ̀ náà.
Ìtàn pé màṣíhà nù.
Ǹjẹ́ pé Màṣíhà nù.
Ọba yá wọ́n máa máa yí àá sọ fún wa pé ẹ máa yí àga yín náà síbẹ̀.
Ẹ máa yí àga síbẹ̀ o.
Ẹ má sí lọ́fíìsì.
Ẹ má ṣe lọ́fíìsì mọ́.
Wọ́n bá ti lè wá fúnra wọn ọmọ ìlú bá màṣíhà àṣẹ̀ṣẹ̀ wá mọ́ríkàsì ṣẹ̀ṣẹ̀ wá ga débi ó pinnu.
Markaz ti wá ga débi ó pinnu.
Àṣẹ̀ṣẹ̀ máa wá fẹ̀ ẹ́.
Ká máa fẹ́.
Bẹ́ẹ̀ ọba ti ga dáadáa kò ní sanra.
Lẹ́yìn ọba ti ga dáadáa kò ní sanra.
Bẹ́ẹ̀ ọba kọ́kọ́ di pé ọ̀sán yóò kọ́kọ́ ga lókè.
Èèyàn kọ̀kọ́ ga náà.
Ọba yóò máa kúrú
Yóò máa kúrú sí, yóò máa fẹ̀, yóò máa fẹ̀.
Wọ́n bá kúrú tó wọ́n bá sọ. Kò ní gbádùn rìn tó bá kúrú. Àwọn yóò kọ́kọ́ ga náà.
Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n wá di pé gbogbo orúkọ báyìí lọ yẹ kí wọ́n wà kó fi gáìdì.
Lẹ́yìn wọ́n fi gáìdì.
Ṣé àwọn fẹ́mi tó wá sọ yìí?
Ǹjẹ́ ń sọ.
Ó yẹ kó fún ìdí ìbẹ̀ báyìí.
Ọ̀yẹ̀wò fún bàbá Mùdírù bẹ́ẹ̀ báyìí.
Ìtọ́kàn tó ṣe ní
Ìtọ́kà tó ṣe ní báyìí ni.
Ọlọ́run ti ń wí.
Ọlọ́run ti ń wí. Ọlọ́run ti ń wí, wọ́n sì ń ṣe. Àwọn náà sì ń gbọ́.
Nígbà táyì náà ti sọ́jà lónìí. Wàláhì Ọlọ́run ti ṣe tán.
Ṣé ẹ ti rí? Kí ni wọ́n fi mọ̀ pé ara àwọn àgbà kan tá ń bá
Ara àwọn àgbà tá ń bá.
ọkọ̀ àti dìlísù. Dìlísù lè kéwú jọ ní Sáúrè.
Ìlísù lè kéwú jọ̀hún. Ní Sáúrè.
Yọkọ̀ padà síbẹ̀.
Ọ̀padà abẹ́ nù ni.
Gbogbo àwọn wọ̀nyí nìsín.
Gbogbo àwọn wọ̀nyí.
Gbogbo àwọn bàbá yìí.
Àwọn bàbá wa yìí.
Wọ́n bá yẹ ké èrò iṣẹ́ Ádámù ni.
Wọ́n yẹ pé ro Sheikh Adam ni.
Kálukú wọn ló tún wá ní àmúdà nínú mọ́sálásí.
Kálukú ọ̀wà aláyè tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nínú mọ́sálásí yìí.
Wọ́n fi àga tí ibẹ̀ ibi àmúdà ó sì kọ́kọ́.
Wọ́n kọ́kọ́ wọn sí laboratory kan lélẹ́yìí, 5 lélẹ́yìí, 6 ní, 2 ní.
Kẹ́kẹ́ bá kó tíra wá ẹ̀tọ́ mọ̀ tó pé nọ́mbà 1
Ẹni tí ó jòkó nàbà 1 ti mọ rẹ̀, ẹni tí ó wà nàbà 2 ti mọ rẹ̀.
Àwọn Iran ni wọ́n ṣe létò bẹ́ẹ̀.
Wọ́n láwọn Iran ṣe létò bẹ́ẹ̀.
Ní sìfárà wọn.
Sìfárà wọn.
Wọ́n lọ kí wọn.
Ẹ bá kí wọn.
Ṣẹ́kù fíkì.
Sheikhul Fiqi wà lẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
Àkídà
Yóò lè àkídà wá báyìí.
Láwà ní wọn.
Pẹ̀lú láàrin wọn. Kálukọ́ wa jókòó tì wọ́n.
Bá fẹ́ gbọ́ lọ́gbọ̀n.
Tó bá fẹ́ gbọ́ lọ́gbọ̀ọ́.
Ó ti yẹ kí mọ́kàsí rí Gbogbo àwọn àfáà tí ó ṣe nísìn.
Bó ti yẹ kí mọ́kàsí rí nìyẹn. Àwọn àfáà tí ó ṣe.
Gbogbo wọn lọ sálọ yẹn.
Kálukú ló ti sá lọ yìí o.
Bẹ́ẹ̀ ni gbogbo mẹ́ta ti sálọ yẹn.
Bí wọ́n ti sá lọ yẹn.
Ó tún máa padà wá sínú.
Ọyẹ wọn máa padà wá sínú ilé.
Ọ̀dà yìí tí wọ́n ń serú.
Ọ̀dà bẹ̀yẹn rú.
Àbí? Kí ló dàrú ń bẹ́? Wọ́n sì dé dárájà yẹn.
Wọ́n ti dé dárájà yẹn.
Kíkà kọ́lá láàrin oṣù kan.
Láàrin oṣù kan.
Ẹ̀mẹ́ta ni wọ́n wà.
Ẹ̀mẹ́ta wọ́n wà. Ẹ̀ẹ̀mejì wọ́n wà. Ẹ̀ẹ̀kan wọ́n wà.
Tí èèpá wọn mọ̀ wọ kíláàsì.
Tí èèpá wọn mọ̀ wọ kíláàsì káàkiri.
Ẹ̀ tó bá ní kìlá ìdọ̀fí yọkàn wá yóò sì
Yọ wá yóò sì wá kọ́.
Àwọn tí ń ṣe. Ọ̀rọ̀ ìlójú ẹ̀mí wa ní.
Bàbá ní lójú ẹ̀mí wa yóò rí bẹ́ẹ̀ àmín.
Gbogbo èrò yìí.
Gbogbo èrò yìí. Ọlọ́jọ́ sẹ.
Tí bàbá gbé wa lọ jìnnà.
Tí bàbá gbé wa lọ jìnnà.
Àwa la jọ ọmọ tí ó tí ó tí ó mọ̀ sí o. Al-Fatiha.
Al-Fatiha.
Bàbá ló kùjọ sọ. Ṣé àwa ti sọ̀rọ̀ bàbá? Àdúrà yìí láti ní kẹ́ bá wa.
Àdúrà yìí la nídìí.
ربنا يا إلهي.
Gbogbo àwọn oní blue ta dúró yìí. Ẹ gbọ́ pé bàbá àgbà fún ńlá. Wọ́n sì mẹ́jọ̀kó. Wọ́n ń sọ̀rọ̀. A sì wá ń wò wọ́n. A sì wá ranjú mọ́ wọn. Wọ́n ní àlùbáríkà wọn ràn wá. Wọ́n ló ti lálùbáríkà. Wọ́n ti lálùbáríkà. Ohùn wọn lẹ̀ ń gbọ́. Rírí wọn lẹ̀ ń rí wọn. Ẹ wá lọ lábẹ́. Ọyẹ ti bínú lọ. Ẹ sì lọ. Àlùbáríkà wọn ràn wá. Bàbá Àlùfùlání ni.
Ẹ sì gbọ́ pé Àlùfùlání Ẹlòmíì ní títì náà lọ́wọ́.
Ẹ sì gbọ́ pé bàbá Àlùfùlání mẹ́bí. Lọ́ọ̀kẹ́ lọ́ọ̀kẹ́ lómi ti sáré wáyà yìí.
Lọ́dọọdọ rẹ̀.
Ní débẹ̀.
Wọ́n ti lálùbáríkà.
Wọ́n ti lálùbáríkà. Àlùbáríkà wọn ràn wá. Àlùbáríkà wọn ràn wá. Àlùbáríkà wọn ràn wá.
Ẹ sì gbọ́ pé ee.
A gbọ́ pé bàbá wa táyé ṣe Jackman.
Ní òde.
Bọ́lá àfọ àwọn ti lálùbáríkà. Àbá wa Jackman. Wọ́n ti lálùbáríkà.
Lọ́pọ̀lọpọ̀ yín náà.
Ìlà wa wa gbọ́.
Ẹ sì dúró báyìí.
A sì dúró báyìí. Ẹ sì lọ. Àlùbáríkà wọn ràn wá.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣàṣeyọrí.
Wọ́n ṣàṣeyọrí.
Wọ́n la pé bẹ́ẹ̀ ti wọ búlù yìí. Àwọn náà ń ya fọ́tò rẹ̀.
Yóò wọlé apá wọn náà rántí báwọn náà ti wọ̀ ọ́. Nígbà kan làwọn náà wọ̀ ọ́ báyìí.
Ọba tó ní kí wọ́n láti.
Ọba tó ní kí wọ́n láṣeyọrí báyìí. Ọlọ́jà wa náà láṣeyọrí.
Ẹ fi nǹkan lé. La hawla.
Wala quwwata. Wala quwwata.
Hawla.
Wala quwwata illa billah. Bàbá Mudir.
Ah, bàbá Mudir.
Bàbá Mudir.
Ọlọ́run.
Ọlọ́run o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Ọlọ́run ṣe.
Olúwo ṣe.
Wọ́n sì ní ẹni tí tó dúpẹ́.
Ọlọ́ni ó dúpẹ́.
Ní tó ń wá mi.
Ní tó ń wá oore mi kan ni.
Ọlọ́run o.
Ọlọ́run o.
Ibi ó dé dúró.
Ibi ó dé dúró lónìí.
Ibi tó dára dé làwọn Níbi ọ̀rọ̀ kù sí.
sọ pé. Láwọn bẹ̀bẹ̀.
Kó tètè Kọ́
tó ń bẹ̀ sí. máa jẹ ọpẹ́. Dára dé láwọn sọ pé. Níbi ọ̀rọ̀ kù sí láwọn bẹ̀bẹ̀. Kó tètè tún bẹ̀ sí. Kọ́ máa jẹ ọpẹ́. Ibi tọ́lọ ní kó yọ̀rọ̀ ọba àmùdíwù dé yìí. Adúpẹ́ o.
Àwa náà.
Àwa náà.
Àwọn oní kìnìkàtà yà lò. Àwọn oní Jésù lọ́wọ́.
Lọ́hùn.
Wọ́n ní ọpẹ́ Yẹmí Olúwa èmi náà ló ṣe. Wọ́n máa wí bẹ́ẹ̀.
Wọ́n máa wí bẹ́ẹ̀.
Àwa náà.
Àwa náà.
Ọpẹ́ yẹ wá o.
Ọpẹ́ yẹ wá o.
Tọ́lá àwọn èèyàn mọ̀ pé ó lè rí báyìí.
Torí àwọn èèyàn mọ̀ pé ó lè dá a padà báyìí.
Ọ̀tá ò mọ̀ pé ó lè rí Èyí tí ń ṣe jàgínní, èyí tí ń ṣe
Àwọn ọ̀tá ò mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. Èyí tí ń ṣe jàgínní tí ń ṣe yòdò.
Ọ̀rọ̀ bí ẹ ti tún wá rí yìí nísìnyí.
Bí ẹ ti rí ní ìsìn Ọlọ́run ti gba bòmí yọ sí ẹ.
Ọlọ́run.
Ọlọ́run o, yálà bí àná máa pọ̀ sí. Yọ máa ní kókó máa pọ̀ sí. Kó máa pọ̀ sí. Yọ máa pọ̀ sí. Amina. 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 Amina.
Múra dáadáa bí 100 là ń lọ.
Amina. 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 Amina ya Allah.
Gbogbo àwọn bàbá dáadáa.
Gbogbo àwọn bàbá dáadáa wọn wọ̀nyí. Apàdà sọ́dọ̀ yín.
Àlùbáríkà náà.
Àlùbáríkà náà. Kò ní tẹ́.
Ṣé Ádámù ti kú?
Ṣé Adam ti kú?
Ẹ sì gbà kó kú.
Ẹ sì gbà kó wọ́n kú.
Ẹ sì tó ta kú.
A sì tó ta kú.
Sí Mẹ́ríkàsì.
Sí Mẹ́ríkàsì.
Ẹ sì gbà kó ti lọ.
A gbà pé ó ti lọ.
Táwọn kan ti gbà pé só ti lọ náà.
Táwọn kan ti gbà pé só ti lọ náà.
Ẹni ọkọ mi.
Ọ̀gá ẹni ọkọ mi pé ló ti lọ yẹn.
Ẹ sì gbà bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Ẹ ní tán.
Ẹ ní tán.
Ẹ ní fẹ́ tán.
Ẹ ní fẹ́ tán. Wala quwwata illa billahi al-aliyyil azim. Bani Adam.
والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
المركز يحيى المدير سبحان ربك
والمركزيون رب العزة عما يصفون.
والسلام على المرسلين.
الكريم.